Aláròye máa wí o. Aláròye máa wí o. A kì í torí gbígbó ká pajá máa wí o. A kì í torí kíkàn ká pàgbò máa wí o.
Kí ni El-Rufai ń wá kiri o? Bẹ́ ẹ bá fẹ́ẹ́ ráríṣà àwọn olóṣèlú yìí, ẹ̀yin ẹ gbapò tí wọ́n wà lọ́wọ́ wọn, ẹ má fún wọn nípò kan tó jẹ́ṣẹ́ ìjọba, kẹ́ ẹ wáá wẹlẹ́yà wọn ní gbangba. Ọ̀pọ̀ ni ò níṣẹ́ gidi tí wọ́n lè padà sí mọ́ tí wọ́n bá ti kúrò nídìí iṣẹ́ ìjọba. Bẹ́ ẹ bá sì fi wọ́n ṣe gómìnà, tí wọ́n bá ti kúrò ńbẹ̀, ilé kì í gbà wọ́n, ọ̀nà kì í gbà wọ́n. Ohun tí wọ́n ó máa wá kiri ni láti di sẹ́ńtítọ́, kí wọ́n lè máa lọ́ọ́ ríbi sùn, kí wọ́n sì lè máa sọ fáwọn èèyàn páwọn lágbára kan lọ́wọ́. Ara ohun tó sì yẹ ká wò kí wọ́n tóó máa fèèyàn ṣe mínísítà, gómìnà tàbí ààrẹ nìyẹn. Kò yẹ kí wọ́n máa fẹni tí ò bá níṣẹ́ tó lè padà sí mọ́ sáwọn ipò báwọn yìí, nítorí yàkuyà nírú wọn ó yà sílé ìjọba. Àwọn ni wọ́n ń jówó kó, àwọn ni wọ́n ń hùwà ta ni máa mú mi, tí wọ́n ó sì jayé alábàtà bíi ọmọ ẹrú tí máa ṣe tó bá dépò ọba. Lẹ́yìn típò náà bá ti wáá bọ́ lọ́wọ́ wọn o, wọn ó wáá dìdàkudà sílùú, wọn ó máa rìn bíi ajá kó kiri. Irú ẹ̀ ní ti El-Rufai yìí, ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna tán. Wàhálà wo lọkùnrin yìí ó fà ńgbà tó fi ń ṣe gómìnà ìpínlẹ̀ náà? Ìdààmú wo ni ò kó àwọn èèyàn ibẹ̀ sí? Òun ló fààyè gba àwọn Fúlàní débìí pé gbogbo àwọn tí wọ́n jẹ́yà mí-ín, pàápàá àwọn tí wọ́n ń ṣe Kìrìsìtẹ́nì lọ́dọ̀ wọn ló fẹ́rẹ̀ẹ́ jẹ́ káwọn afẹ̀míṣòfò pa tán. Òun ló wà lára àwọn tí wọ́n kó dààmú àwọn afẹ̀míṣòfò yìí bá Nàìjíríà. Òun ló ń sọ fún Jonathan nígbà tíyẹn jáàrẹ pé àwọn Fúlàní ń bọ̀ wàá gbẹ̀san o. Nígbà táwọn Fúlàní yìí sì dé lóòótọ́, ó wà lára àwọn tó ń sọ pé kẹ́nikẹ́ni má pa wọ́n, àwọn ọmọ ìyá àwọn ni wọ́n ń ṣe. Ìgbà tó wáá di gómìnà tí wọ́n fẹ́ẹ́ gba Kaduna mọ́ ọn lọ́wọ́ ló bẹ̀rẹ̀ sí í pe Buhari pé kó wàá gbà wọ́n. Àwọn afẹ̀míṣòfò ti dàlú sí méjì mọ́ òun lọ́wọ́. Bó ṣe ṣe rádaràda bíi ọbẹ̀ ọlọ́kà tó kúrò nípò náà nìyẹn. Ó ti kúrò, ó sáré kí wọ́n fi í ṣe mínísítà, ṣùgbọ́n àwọn Tinubu gbọ́n jù ú lọ. Ó kù díẹ̀ báyìí kó di mínísítà, wọn yàgá nídìí ẹ̀ níbi tí wọ́n ti sọ ọ́ di kòròfo nìyẹn. Béèyàn bá mọ̀ ọ́n dáadáa, kó ní kọkùnrin náà tọ́ka síṣẹ́ kan tó gbélé ayé ẹ̀ ṣe tó mówó wá fún un juṣẹ́ ìjọba lọ. Nígbà tó sì ti tọ́ ọ wò, kò fẹ́ẹ́ kúrò ńbẹ̀ mọ́, ó ti ń rìn kiri báyìí. Irú ìrìn bẹ́ẹ̀ ò sì ṣàjòjì fáwọn tí wọ́n bá lọ́gbọ́n. Ó ti káwọn kan lẹ́yìn, wọ́n ń lọ sílé àwọn ẹgbẹ́ SDP, àwọn àkúnwọ́ èèyàn tí wọ́n ti fara pa nídìí òṣèlú àdúgbò wọn. Àwọn ló kó sẹ́yìn tó ń lọ sọ́dọ̀ àwọn SDP. Méjì ni, ó lè jọ́nà láti dupò ààrẹ látinú ẹgbẹ́ náà tí ó sì fẹ́gbẹ́ APC sílẹ̀, tàbí kó jẹ́ pó lọ sínú ẹgbẹ́ náà láti fi halẹ̀ máwọn Tinubu pé tí wọn ò bá wá nǹkan fóun o, inú SDP lòun ń lọ, òun sì máa fèsì Tinubu lásìkò ìbò ààrẹ ọdún 2027. Èyí yòówù kó jẹ́, El-Rufai kì í ṣẹnìkan téèyàn ń forílẹ̀-èdè ẹ̀ lé lọ́wọ́ tàbí ìpínlẹ̀ rẹ̀. Ìpínlẹ̀ Kaduna tó fi sílẹ̀ láì tí ì pọ́dún kan, òun ni gómìnà ibẹ̀ jáde báyìí tó ní kò sí bóun ṣe fẹ́ẹ́ sanwó oṣù nítorí àwọn gbèsè tí El-Rufai jẹ sílẹ̀ gẹ́gẹ́ bíi gómìnà tí gbọ́mọ pọ̀n, kò sì sí bóun ṣe lè rówó oṣù san. Síbẹ̀ náà, El-Rufai ti babẹ̀ jẹ́ ní tiẹ̀, ó sì ti ń lọ nìyẹn. Kò sẹ́nìkan tí ó lè pè é mọ́ láti béèrè pé kí ló dé tó jẹ gbèsè tó pọ̀ tó bẹ́ẹ̀, kí ló fowó tó yá káàkiri náà ṣe. Pẹ̀lú gbogbo àléébù bẹ́ẹ̀, èyí tó kàn án jù ni bí ó ti dààrẹ tàbí táwọn Tinubu ò bá fiṣẹ́ tuntun mí-ín bẹ́ẹ̀ kí wọ́n ní kó di mínísítà tàbí kó dolórí iléeṣẹ́ ìjọba ńlá kan, kó tún máa jẹun ọ̀fẹ́, kó máa lo mọ́tò ọ̀fẹ́, kóhun gbogbo sì máa wà lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ fún un. Ohun tó burú ni pé àwọn aráàlú kì í gbọ́n, àwọn olè àtòníjẹkújẹ kan ni wọn ó kọ́kọ́ sáré tẹ̀lé. Kò sì ní pẹ́ kò ní jìnnà tí wọn ó máa kọrin lẹ́yìn ẹ̀ pé kò sírú El-Rufai ní Nàìjíríà, ọkùnrin tó fẹ́ràn Ibo tó fẹ́ràn Yorùbá bíi ojú. Ìgbẹ̀yìn ẹ̀ náà sì rèé, bàbá òmùlẹ̀-mọ́fọ́ ni. Bẹ́ ẹ bá rí El-Rufai tó ń kiri póun fẹ́ẹ́ dààrẹ Nàìjíríà ní 2027, ẹ yáa yẹra fún un o. Ọkùnrin kúkúrú bíi ikú náà ò ní kinní kan tó ń mú bọ̀ wá, jẹunjẹun lásán ni wọ́n ń bá kiri. Àsìkò yìí ló yẹ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́n, kẹ́ ẹ tètè dáwọn tó fẹ́ dáadáa fún yín mọ̀, yàtọ̀ sáwọn tí wọ́n kàn fẹ́ẹ́ máa fi yín ṣe jẹunjẹun. Gbogbo olóṣèlú tó bá ń gbèrò láti tún kó wàhálà bá wa kéyìí tó wà lọ́rùn wa yìí, Ọlọ́run ò ní fúnrú olóṣèlú bẹ́ẹ̀ ṣe o. Ẹ ṣàmì kẹ́ ẹ gbẹ́tọ́ àdúrà mi.
Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye.